Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
That's the money. Take a risk. Bó jẹ́ àgbàdo ló fẹ́ gbìn, lọ gbìn àgbàdo. Kójò pa ẹ́ mọ́ bẹ́ẹ̀. Nígbà táwa ń kékeré, a máa ń tinú ilé wọ òjò lọ sóko. Nígbà tá a ti ní nǹkan tá a fẹ́ jẹ, a máa jẹ́ àgbàdo gbígbẹ, a máa wo páńpẹ́ wa, a máa lọ wo nǹkan tá a kó sínú odò. Ìyànmọ́ tó wà létí odò, àgbàrá ti wá lọ, tí ò bá mẹ́ja, ó lè mú akọ. Àkó gbogbo à ń bọ̀ lé. Bọ̀ tí ń sìn, ẹ bàbá wà láwẹ́, bàbá wà ní, ẹ wà ní Agége, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ yín ní time Dunlop, ẹ dẹ̀ jòkó sílé ń bẹ̀, ẹ jòkó sílé, ẹ jòkó sójú kan ń bẹ̀. Lẹ́yìn tá a jòkó síbẹ̀ tó ń sìn, àníjọba Goodluck, Goodluck kò ṣe dáadáa ní time yẹn, Buhari náà ò ṣe dáadáa, jẹ́ ká máa wo Tinubu. Ṣé wọ́n ní kó wá kàjọba tó fẹ́ jẹ́ Nàìjíríà ni? Ó dẹ̀ favour àwọn kan lẹ́nìí sìn, àwọn kan sign ní contract 17 billion nílùú yìí tó ń gbé fún wọn lẹ́nìí. Ó dẹ̀ níjọba ò dá. Dẹ̀ olórí burúkú èèyàn ló ní káyé parẹ́. Ó ní káyé yìí tiẹ̀ parẹ́, káyé yìí tiẹ̀ parẹ́ ká kúrò ń bí. Ọ̀ wèrè. Ó gbọ́ àdúrà tó ń gbà church ni. World without end. Amen. Ìwọ ló lè end, èmi ni mo lè end. What? Gbogbo nǹkan tá lọ ṣe ní mọ́sálásí ní Friday, tá lọ ṣe ní Saturday, ní Sunday, bí gbogbo ẹ̀ jìbìtì, olè ló wà ní ẹ̀. Ara àwọn ọ̀dẹ̀ mú mọ́lẹ̀ ló fà á. Alágbárí ló ń kẹ́yìn adìyẹ jẹ o. Oníbòtí rẹ̀yìn adìyẹ kò ní lè pa. Ó fẹ́ fẹ̀yìn jẹ búrẹ́dì. So that is it. That is it. So when you look at all what we're doing, ṣé ó wọ́ọ̀dì ká máa hùwà bí eléyìí ṣá? Ẹ wo dignity tó wà láàrin Yorùbá ní 1970, 1960, 1975. Ah, tá a máa gbé nǹkan sẹ́gbẹ̀ẹ́ títì. Ẹnìyàn á dẹ̀ rà á dẹ̀ fowó ẹ̀ síbẹ̀. Kí ló wá ṣe wá? Ta ló ń lé wa léré? Ta ló gba bèbí lọ́wọ́ wa? Ta ló gba búrẹ́dì lọ́wọ́ wa? Ta la ń lé? Ta la set as a target? Kákọ́ bí ọmọ mi wá sí kọ́ lóun ti pàṣẹ Olúwa níbo? Ó ní wọ́n ti gbé wọn lọ sí wọ́n ti gbé wọn lọ sí Ọ̀wọ̀. Tí mi ò bá yìnbọn pàdé ẹ̀ ló máa kú. Suffering? You want to sign suffering? I passed through there. I knew what is there. Don't go there. Má dẹ̀ ní kó má go there. A ní nǹkan tí máa fi support ẹ kó má go there. Ẹ wo àwọn bàbá wèrè tó bí wa. Bàbá tó bí ẹ wèrè, bàbá tó bí ẹ tó ń fídíò wèrè, bàbá tó bí ẹ náà wèrè. Ó rán wọn wá sẹ́kọ̀ọ́ láì sọ ẹni tó bá wáṣẹ fún wa. Àwa dá lọ dábọ̀, dá lọ dábọ̀, dá lọ dábọ̀, dá lọ dábọ̀. Àwa kọ́lé sí Kòròdú, akọ́lé sí abúlé Ìrókò. Ẹ gbọ́ bí ta kọ́lé sí abúlé Ìrókò. Bí táwọn ìrókò wà táwọn ìwín ti ń jà. Abúlé Ìrókò, Bọ́dílọ̀nà àlè lọ. Rìwánì àlè lọ. Lẹ́kì àlè gbébẹ̀, àkàndé lọ kíyàn ká kúrò ńbẹ̀. Akọ́lé sí Ifọ̀, akọ́lé sí Bẹ̀rẹ̀kòdó, akọ́lé sí Kájọlà, Akọ́lé sí Sango, akọ́lé sí Òkè Lẹ́kìrà, Òkè ẹ̀wọ̀ bìtà wà, Ìjú Ìṣàgá, Charlie Boy, akọ́lé sí Onímàlúù, akọ́lé sí Sango, ìrẹ́rẹ́ ìbòlá tó kọ́, àkọ́kọ́ three bedroom flat yẹn lọ títí.
àti Sango.
A fi ìró ìyàwó wa fi ń bo window. Àjẹwà dé ǹsìn, aláàní three bedroom flat kan tá ń ṣe lọ́wọ́. Kí ni age ẹ? 68. Bread ilé kọ́ ló yẹ kó kọ́, àwọn yẹn ló yẹ kó máa jẹ. Jẹ díẹ̀ kó tó lọ, ọ̀la òṣèlú kan. O kàn fẹ́ ní sàárè ibi tán máa sin ẹ́ sí ni. Àdúgbò wa yìí sì mo ti, nígbà tí màá fi délé ìjẹta, wọ́n nílé kan wà bẹ̀, wọ́n ti tà á 20 million. Òkú ẹni tó wà ń bẹ̀, wọ́n náà fi báàgì wá kó lóru yẹn ní Ghana must go. Wọ́n náà ti lọ, àwọn yẹn dẹ̀ ti ṣe fence lọ́jọ́ kejì. Ẹ wọ́n kàn kánjú ni, wọ́n máa ṣerú ẹ̀ fún.
Ṣíṣe sílẹ̀ làbọ̀ wá bá.
Whatever you sow is what you are going to reap. Bá ṣe wà ya burú, inú wa ò dáa. Tó bá gbọ́ pé ó dáa fẹ́ nìkan, ah, àwọn tó jọ̀wọ́ Èkó nìyẹn, oògùn wà lọ́wọ́ ẹ̀, ó ti ṣe yahoo yahoo rí, ṣe gbogbo ẹ̀, ìwọ ọkàn yìí náà lẹ́nu ẹ̀. Ó dẹ̀ ti sọ̀rọ̀ mẹ́wàá láàrin ìṣẹ́jú kan. Tó bá tó wá dọ̀là ń sìn tó wọ́n yí kan nìkan. Olúwa ní kò ní lọ. Because ó sọ fún wa nílùú yìí.
When you look at Hosea 3 from 13 to 21, ó ní nínú ọdún láti tó mọ ìyàtọ̀ láàrin àwọn tó sin Ọlọ́run àtàwọn tí ò sìn. A lótìtọ́, a lè dúró fara wa, a lè dúró fara wa, a dẹ̀ mẹ́ni tó kàn, a dẹ̀ mẹ́ni tó máa ṣe. So that is it. Ó kàn tí Sunny Adé sọ, ó ní kò ságbẹ̀ mọ́ lóko, a gbọ́ ní
Gbogbo ará oko ti darí wálé.
Kò ságbẹ̀ mọ́ lóko. Bẹ́ẹ̀ ṣe dúró yìí sìn, tẹ̀bá wà nílé ọmọ yín mẹ́rẹ̀ẹ̀rin, ìyẹn fẹ́ jẹ dòdò, ilé fẹ́ jẹ potato, ilé fẹ́ jẹ iṣu àtẹ̀yìn, ilé fẹ́ jẹ rice, ilé fẹ́ jẹ dọ̀kúnú. Àwọn ọmọ rádaràda tí bàbá rádaràda bí, ẹ̀ṣẹ̀ wa lọ sí Agége. Èló ló wà nílé yín lánàá? 20,000. Ẹ̀dẹ̀ tí mú 5,000 jáde lé ní ẹ̀dẹ̀ jẹ́ tán. Ìgbà wo lẹ́ẹ̀ ní pariwo? Tètè káwọn ọmọ yìí lọ bí wọ́n ti lè lọ dáko. Then automatically education is a fraud. Nítorí bad fraud. Ó lóun tiraka láti kọ́ ọmọ oníwèé. Ah, ó sì máa ṣe fún ẹ. Bó ṣe jí owó kọ yẹn, ó sì máa ṣe padà fún ẹ.
Bàbá, Ọ̀ṣínbàjò máa ń kó gbogbo àwọn Kírísítẹ́nì jọ nísìnyí.
Ẹ sà, jẹ́ ká dá àwọn eléyìí lóhùn tán. Máa wá fún ẹ tán pẹ̀lú quotation àti everything. Ibi tó ti ń kó wọn jọ yẹn, ó máa tẹ́ síbẹ̀. Nítorí pé Ọ̀ṣínbàjò yìí ní Tinubu bọ́ aṣọ ìyà kúrò lọ́rùn ẹ̀. Ó bọ́ kúrò, ó fi ti George sí lọ́rùn ní Lagos State. Mọ́tò àlòkù tó gbé dọ́dọ̀ Tinubu, Tinubu sọ di tuntun. The same Ọ̀ṣínbàjò ló tún bọ́ síbẹ̀ as vice president. Tinubu ló fà kalẹ̀. Ó dẹ̀ wà nínú ìwé prediction 2015. Buhari is people's choice and not God's choice. Tó bá fẹ́ lọ, ó máa change ìjọba. Ṣùgbọ́n tó bá ó máa pè é pé kó lọ mú deputy wá. Má mú anybody lógùn State o. Torí tó bá lọ mú anybody lógùn State, ẹnìyẹn máa ṣàkóbá fún ẹ. Ṣé ó ṣe àbí ó ṣe? Máa fi wọn nínú ìwé ibi tó wà. Then ó tún contest pẹ̀lú Tinubu. Ah, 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 the finger, the hands that feed you. Èló ló rí nínú ibi tó rìn rẹ́gbẹ̀rẹ̀gbẹ̀ ẹ̀ lọ tẹ́lẹ̀ àtìgbà tí Tinubu padà sínú agbo, just like Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n jẹ́ kí wọ́n Tinubu jẹ́ kí wọ́n mọ̀ yín because he said Psalm 89 verse 16, 17, ó ní èmi yóò gbé alágbára kan dìde. Òun ló gbé dìde fún wọn yẹn. Ẹ wọ́n mọ̀ tó ṣe fálágbára, ṣùgbọ́n tálágbára ò bá fi là, tí ó bá fi ń dáko, àfi jẹun. Kò sẹ́ni tó lè tìtì ṣubúṣubú. Tinubu wọ́n ti jẹ lára, wọ́n ti jẹ epo, wọ́n ti jẹ iyọ̀, wọ́n ti kò sí kan tó wọ́n ti jẹ lára Tinubu. So àti gbé ṣubú, ó máa parí ìjọba ẹ̀ ní tó bá le jù. Àwa lọ lọ́dún 8 tẹ́lẹ̀ yìí. Yorùbá ló lọ́dún 8. Yorùbá ò ṣe president rí. Wọ́n lọ mú wábi tó bá ti rí. Tó bá pè tó bá kọ Ọbásanjọ́, Ọbásanjọ́ Ìbò ní from Anambra State, ọmọ ọlọ́pàá ni. Ìyá ẹnìkan lọmọ òun tó tàwọn lẹ́gbẹ̀ẹ́ títì ìgbà tí bàbá ẹ̀ tó gbó mọ́lẹ̀ tó yọ lára ẹ̀, tó ní tó wọ́n lè gbé lọ sí ilẹ̀ Ìgbò padà, tó ní oṣù ni wọ́n sọ ti san dáwìrì lórí ìyá ẹ̀. So kò yàtọ̀ sí. Ó dẹ̀ padà sọ́dọ̀ àwọn ìdílé ìyá ẹ̀, ó dẹ̀ fojú ó dẹ̀ fojú ó dẹ̀ fi ó dẹ̀ ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Wọn ò gbádùn ẹ̀ dárò yìí. So it's just like that.
Even the road.
Then when you look at all what we are talking about, ẹ wá àwọn òṣìbàjẹ́ gbogbo, ṣé èèyàn ni wọ́n? Obìnrin kan wá síbi ní ìjẹta, ó gba kitchen wọlé. What? Ta ló ní kó wọlé? Ó ní ọlọ́lá sọ pé kò ń gba kitchen wọlé. Gba kitchen láyé ẹ, má gba kitchen mi wọlé mọ́. Obìnrin yẹn lè dé sìgá tí ò lórogún, tí ò ní anything. Ẹ wá fẹ́ lọ gbàgbé alẹ́ ti gbàgbé rí, ẹ má gbàgbé rí. Ẹ wọ́n ní sir, madam, látọjọ́ ta ti wà ládùúgbò yìí for 30 years, ọdún wo la ti ṣèkórè tí wà àti ọkọ̀ ẹ̀ tẹ́ fi ₦20 sínú envelope láti ràn kórè lọ́wọ́? Ẹ okay, ìyẹn one. Then two, lẹ́ọjọ́ ta ti wà ládùúgbò yìí, àti gbéṣẹ́ fún yìí, àti ṣe everything. Òun ní ọkọ̀ ẹ̀ tó ní àárẹ̀ ráńpẹ́, ó kéré pa, mo ti ná 700,000 lé lórí. Then ṣé ọmọ ẹ lè fún mi títí ayé máa fi parẹ́ lérí àyè? Ṣé ọmọ ẹ lè ra búrẹ́dì wá fún mi? Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ ká kíyèsára o. Àgbéraga, ẹ lọ ṣọ́ra yín. Àgbéraga, ẹ lọ ṣọ́ra. Òjò ẹ̀san kò ní gbé sókè yóò rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run
dàbí òwe o.
Jọ, mo fọlọ́run bẹ́ẹ̀ àlọ́ tó mo ṣe dé gbàrà yẹn, mo há owó tó wà lọ́wọ́ mi, mo gbàgbé sára lọ, mo dẹ̀ pín. Mo dẹ̀ pín ìgbà tí mo dé. Lọ fún lédè, lọ fún àwọn tí ò retí owó ló mú fún envelope láàárọ̀ Wednesday. Then nígbà mi ò dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe, ìgbà tó wá di alẹ́ Tuesday tí mo dé, mo ṣe ń gòkè lọ ní fóònù ring.
Lẹ́ni náà, ẹ sà, òun òwò fídíò yín, fídíò mi lòún wò yìí, òun fẹ́ fowó ránṣẹ́ sí mi. Ẹ sà, ẹ má fowó ránṣẹ́ sí mi, ẹ fowó ránṣẹ́ sí church. Ṣọ́ọ̀bù yẹn náà nìyẹn. Church is a shop. Ṣọ́ọ̀bù wa ni kò fowó yẹn ránṣẹ́ sí. Mo fún l'account church. Ó ní mo ṣì, mo ní mi ò lè rántí account church. Ọlọ́lá lè rántí ẹ̀, àwọn youth leader lè rántí ẹ̀, Báyọ̀ lè rántí ẹ̀. Àwa pè Ọlọ́lá, Ọlọ́lá rántí, ó sọ, kò ṣe mistake. Mo fowó sí 50,000 náà ni. Mi ò mọ̀ pé owó tọ́lọ́run fẹ́ kí n há láàárọ̀ Wednesday tí mo dé ọjọ́ àánú ni mo fi sí account church yẹn. Mo dẹ̀ há 50,000 yìí, mo dẹ̀ lọ́dá wò tèmi, mo dẹ̀ kúrò. Ẹ jọ, kí kò sí nǹkan tí church lè ṣe. Ẹni tó bá lówó ló ń ṣe church.
Nowadays.
No, láti ilẹ̀ you use what you have to bless the work of God. Ọ̀ṣínbàjò ti ṣe 4 years lẹ́kọ̀ọ́, ó ṣe lẹ́kọ̀ọ́, wọ́n tún mú kalẹ̀ fún vice president. Àgbọ́ pé ó há rice rí fáwọn Christian. Àgbọ́ pé ó ṣe foundation rí fáwọn tó bímọ tí òrówó san hospital. Àgbọ́ ó dẹ̀ dúró ti èṣù yẹn títí tí wọ́n convert vice president, wọ́n sọ di accountant. Wọ́n gbé helicopter sábẹ́ sídìí ẹ̀ kó máa wọ́ káàkiri ọjà, kó máa mọ̀ nǹkan tí àwọn lọ ṣe l'Àbújá, títí àwọn Haúsá fi palẹ̀ mọ́ àwọn Fúlàní. Ọ̀ṣínbàjò lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀ òṣèlọ́jọ́ ẹni Michael Okonkwo tí wọ́n yáwó kiri, tó ń lo báǹkì tó tíjọba Nàìjíríà tó yẹ kó ń lo gbowó sí account wọn. Owó Nàìjíríà tó wà ń Redeem, tàbá ní ká yọ kúrò, Redeem máa tán. Owó táwọn tó ń ṣiṣẹ́ níjọba tó wà ń Redeem tí Adébóyè brainwash wọn, tó ń tọ́jú owó sí account church pé wọ́n ní trace ẹ̀ débẹ̀. Olúkáyọ̀dé tó wà ní EFCC léde nísìn, ọmọ Redeem ni. Bí wọ́n ṣe máa jail ẹni Redeem member ló máa difficult, torí Adébóyè àwọn mọ́tò lọ́fẹ̀ẹ́ lọ́ba wọn. Ó dẹ̀ mọ̀ pé gbogbo olè ìlú yìí inú Redeem ló wà. Olè tó jẹ́ current champion dàárọ̀ yìí, tó ti champion, tó ti ṣàprápra inú Redeem àti Mountain of ọ̀dọ̀ Oyèdépò náà wà. Ogun State nìkan ló finance Mountain of Fire. Governor Ogun State àti gbogbo wọn àti Olúkọ̀yà pàdípàdé ni five and six armed robber versus Anini. But it's okay, it's okay. But ọjọ́ kan ẹ̀mí wa bọ́, a ó fààyè yìí sílẹ̀. Ó ní a ó fààyè sílẹ̀ lọ́jọ́ kan, lọ́jọ́ ológo, a ó la odò já, a ó kọrin ògo. Kò sí kò ní lọ. Then ọjọ́ kan ṣoṣo yẹn, ẹ ṣe rò ó kẹkàn yọ síbi kan gbì. Then kí lẹ wá fẹ́ fi stand níbẹ̀? Àgọ́ ara yìí máa wó tẹ̀ fi ń jalè yìí, tátí kò fi jalè ó máa wó, tó Oyèdépò fi jalè ó máa wó, tí Abíára tí Zoe fi jalè ó máa wó, tí Ajímọ̀lówó fi jalè ó máa wó. Ajímọ̀lówó jalè títí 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 lọ́nà ló padà wá ṣe real estate person níbi tó ti ń kóòtù Bíbélì lọ́wọ́ wọn ti tún kọ́ mọ́ ṣe ń kọ́lé. Ah, Ọlọ́run Nàìjíríà yìí, wọ́n ká máa wòran. God bless you, sir.
Thank you, sir.
Jẹ́ ká lọ. Bó ṣe dé, ẹni tó mú wá jẹ́ni tí mo ní tìjú sí. Èmi kẹrẹ́ mi ò gbádùn. Mo wá sọ fún pé kò sí problem, gbé báàgì ẹ sí inú ilé yẹn. So mo wá fún ní opportunity, mo wá pe Ọlọ́lá, mo wá pe àwọn èèyàn tó kù pé kí wọ́n máa bọ̀. Mo wá mú òṣìṣẹ́ Olúwa yẹn, àwa lọ sí Stella Kitchen.
Daddy ń pè.
A lọ sí Stella Kitchen níkẹjà. Òṣìṣẹ́ Olúwa ni o. Mo níbi tá a ti fẹ́ jẹun yìí o, bẹ́ẹ̀ ni pé èmi ni mo ní company yìí o. Anything tó bá ti wù ẹni kó gbà.
Test.
Ìyàn gbogbo, everything, anything tó bá wù ẹ́.
Má jalè.
Test.
So Mi ò lè ní kó jalè torí mi ò ní sanwó.
Ẹ̀yin lẹ ní kó jalè.
Mo wá gba mo wá mú
No. Test.
Mo wá mú iyán méjì.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Mo dẹ̀ gba ẹran méjì. Àwọn kan gba iyán mẹ́ta, àwọn kan gba gbogbo wọn, wọ́n ṣà gba ohun tó ń fẹ́ gbà. I don't care. À ń jẹun. Mo máa ń sọ fún anybody pé woman, mama mi, God bless you, ma.
Welcome, sir.
Lẹ́o. So woman yẹn dẹ̀ wá, ó kúnlẹ̀ ní Ẹgbẹ́ mi, ìyẹn ni tó ní ibẹ̀, Stella Kitchen. So kí mi àkírà. So gbàdá kíra tán, ó ní no problem. So immediately bá ṣe sí everything tán, ẹni tó fẹ́ gbaṣẹ́ Olúwa jẹ iyán márùn-ún. Ní sùúrù, ẹ máa gbọ́dọ̀, ẹ̀yin náà lè ṣerú ẹ̀. Ẹ máa fẹ́ tẹ yín just now, máa tẹ yín padà, máa mú yín èyí, máa ní òtítọ́ ọ̀rẹ́ o, wọ́n ti ṣe test, ẹ̀ o ti fẹ́ o.
Test ni ìfẹ́ ó kàn fi.
Yeah. Mo lè lọ́lé lọ kó wá sí kí ló ní jẹ́ ní problem and ẹ sà 10,000 fẹ́ fún mi. Oṣù bàbá ẹ̀ ṣiṣẹ́ tọwọ́ mi. So it's just like that. Ẹni tó bá ti ní tó bá ti lọ́kànjú wà, má fi sí ìdí nǹkan ẹ̀.
Five.
Ẹni tó bá dẹ̀ ti ní taste, má jẹ́ kó súnmọ́ ẹ̀, tó máa tà ẹ́ Russia. So àwa ṣe tán, mo dẹ̀ jáde, mo ṣe dìde kúrò, mo nínú nǹkan máa jẹun. So àwọn tó mọ̀ mí, wọ́n ti jẹ́ tí wọ́n ti fọwọ́ àti pàdé. Àwa gbé báàgì ẹ̀ lọ sọ́dọ̀ woman tó ń gúnyán yẹn síbẹ̀. Àwa fi no fi bí mo kó gbogbo chọ́ọ̀chì lọ síbẹ̀, ẹ máa jẹ yẹn ọ̀fẹ́ ni. So immediately mo wá fi envelope kan sí ẹnu owó ọkọ̀ Kwara wá ṣe lọ nìyẹn. So àwọn ọlọ́lá gbogbo wọn kàn wò mí àlọ́. Pàtó kù díẹ̀ tá a fẹ́ délé, fóònù ẹ̀ kàn ring. Onídàájọ́ òun tó wá wá rí wa, ó rí báàgì ẹni olóhùn tí báàgì ẹ wà lọ́dọ̀ woman yẹn. So wá ṣe fílẹ̀ ni kò ṣeé fi church lé lọ́wọ́, ó máa jalè. Ó máa ṣe kí ni? Ó máa jalè. Dẹ́nì kejì jọ, boy kan wá láti Kwara tó fẹ́ ṣe olùṣọ́ ń bí ní time kan. Níbo ni mo já sí? Jọ lọ Stella Kitchen.
Ẹ ó jẹun lọ́jọ́ yẹn, ó jẹun kọjá.
Memory man.
Ó jẹ́ kọjá ìpè.
Àní bí ò bá tó kó tó gbà sí ní òun rò wípé bóyá ọ̀rọ̀ gidi lẹ́sọ̀.
Ó ti jẹun kọjá ìpè nìyẹn.
Ó tún ní kan fóònù sí.
So that's what I told you practically. Kò sí iṣẹ́ Olúwa.
Sí iṣẹ́ Olúwa.
Ebi ló ń pa ọbẹ̀.
A kàn ń tanra wa ni. Ṣé ti yẹn ń sìn? Lẹ́yìn yẹn tún kúrò sẹ́wẹ̀dọ̀, ó tún bá mi mú kan wá láti Kútọ́nù. Ó ní tíyẹn bá ṣìnà, wọ́n lè mọ oúnjẹ tó ṣọ̀fà jẹgbẹ́ yìí. Ah, mo ní ẹ̀, ó ní ẹ̀.
Kò dẹ̀ tí ìwẹ́jú.
No, kò ní ìyẹn la fẹ́.
Wow.
So àwa dókè, mo ṣe iṣu àti iṣu àtẹ̀wà. Mo ṣe dé, mo sáré gbé kaná, mo gé ẹja sí pé mo ṣe máa ń lákàtí jẹ́ iṣu àtẹ̀wà mi nìyẹn. So mo á bu abọ́ fún sẹ̀wẹ̀dọ̀, mo bu tèmi. Àlejò àti ìgbà ẹ̀ ṣiṣẹ́ náà bọ̀tù kí wọn mi kéèyàn máa fún ẹ lóúnjẹ, mo á fún un. So mo ṣáà ń gbọ́ tí síbí ẹ̀ ṣe kókóró kókóró kókóró. Mo ní, No, má bà abọ́ yẹn jẹ́, ẹ̀wà ṣìkù. Onókè sàkínbà ń bu díẹ̀ sí i. Mo dẹ̀ tún gba abọ́ ẹ̀, mo bù sí size ti tẹ́lẹ̀ yẹn náà. Ó dẹ̀ Ọlọ́run dẹ̀ jẹ́ ó ráyè parí ẹ̀. Mo á ní o ti fail o. Jọ bí mo ṣe ń wò ẹ́, lọ dúró sí géètì dẹ̀ tó mú ẹ wá. Iṣẹ́ ti tán. Ó lè sàǹtí ṣe torí ẹ̀wà tó ń jẹ. No, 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 nǹkan tí mo kàn rí bàtà ń jẹun lọ́wọ́ ni, kì í ṣe wà yẹn. Tó bá ṣe fẹ́ wà tó fẹ́ gbé lọ ní gbígbẹ, mo ní. So
Oúnjẹ fún inú oúnjẹ.
So bó ṣe forí lébẹ̀ nìyẹn. Dẹ́nì kejì, ìkẹta, ó tún dé, wọ́n pè ní Prince láìláìlẹ́lá. Ó fẹ́ ba ìjọ yìí jẹ́ o. Gàràgàrà bó ṣe dé, mọ́ ni tá a bá ti rí ìyàwó yín, à lè retain yín. Àwọn lòun níyàwó, ó lọ pa ìmọ̀ pọ̀ pẹ̀lú aṣẹ́wó.
That is the principle of Christian.
Yes, aṣẹ́wó tó ń bá sùn ní ìyànà pàjá ní hòtẹ́ẹ̀lì kan bẹ̀, ó lọ arrange fún.
As wife.
Ó lè ní sùúrù ṣá. So bó ṣe dé, mọ́ ní ọlọ́lá sà, ẹ lágbájá sà, wọ́n leader ti gbé ìyàwó ẹ̀ dé o, ó gbé dé ni o. Àwọn ẹ̀wọ̀n ní ẹ sà, tẹ́ ẹ bá ti fẹ́ràn èèyàn bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn, ṣe gbogbo ọmọ náà. Ṣé ó gbé dé yìí jẹ́ nǹkan tí Kò jẹ́ ní filẹ̀filẹ̀, kó farabalẹ̀ gbọ́.
Strange.
Ìwọ náà ó lè ṣẹlẹ̀ sí ẹ. Jòkó, Ọlọ́run jẹ́ kára ẹ balẹ̀. So immediately Bí ó ṣe ṣe tán, mo wá sọ fún ọlọ́lá pé ìyàwó wòlídà yìí mu sìgá. Àwọn ní daddy ẹ kò mú. Oṣù kìíní lọ, oṣù kejì lọ, lẹ́yìngbà tó dóṣù kẹta, ṣe mọ̀ pé window mi yẹn àti yàrá lọ́wọ́ yẹn, nínú yàrá yẹn ni mo wà. Ó fa sìgá yẹn, ó fi ṣe sáàkù. Ah! Mo ní èmi ó bọ ara ní mí. Mo sáré gòkè, mo á pa àwọn lọ́la pé ẹ máa lọ sísàlẹ̀, ẹ máa lọ sísàlẹ̀ lọ́sẹ̀. Mo débẹ̀, gàrí sìgáàrú bọ́ lọ ní pálọ̀ sàlẹ̀. Ah, ọ̀ṣọ́fà.
Ìpè fọhùn.
Bó bá sùn re, ò ní kú re. Ṣọ́ọ̀bù ló ṣí ilẹ̀ kó tó lọ. Ẹ jẹ́ mo ti sọ fún ẹ lẹ́ni, ṣọ́ọ̀bù ní church.
Ẹ sọ bẹ́ẹ̀.
And everything inside the place is a perishable thing, perishable material. Zion, Kerubu, Sele, all perishable is a shop. Shop ni. Ó depend ẹni tó bá ń bẹ àti nǹkan tó ń ta. Tó bá jẹ́ ẹni tó mọ́kó dání wá dóyin dákú. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ kankan. Á dóyin gbogbo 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 ẹ̀lámẹ̀tì máa parẹ́ dànù ni. Olùṣọ́ ni àgbọ́dọ̀ bá alágbàjà, àgbọ́dọ̀ bá alágbàjà. Alágbà ti fẹ́ dóyàn pa. So
He can never change.
Oh, ìtọ́ náà ń sọ.
So So immediately ọlọ́lá àwọn ọlọ́lá wá sá wá.
Ó ń fa sìgá ẹ̀ ní lóòótọ́. Àbá sìgá lẹ́nu.
Wọ́n náà ti lọ gbàlejò wọlé.
Ọlọ́run tó jẹ́lé aṣẹ́wó ni ó ló ti wá mọ́ wọn.
Olùṣọ́, ó leader.
So nígbà tó wá di alẹ́ ọjọ́ kan, a fẹ́ ṣe ìṣọ́ru wòlíì. Mo gbọ́ gbìgbà gbìgbà, kò tí tó bí o tí gbàriwo, kò tí sẹ́ni tó kú, ó ṣe balance.
Principle.
Gbìgbà gbà ìjà ni ó gbì ìhòòhò ní wòlíì dá wà o. Ó lóun fẹ́ lọ kóun lọ dénà kóun tó bẹ̀ wá dóbò tó dà kóun má gbé ara mímọ́ lọ ara kìí nínú nínú it's now gbàgbó gbì gbàgbó ẹ̀ má ní lágbájá. Mo pè bí àwọn márùn pé èèyàn máa kú o. Wọn ní ẹsà kéèké ò sí ẹ lọ wo. Mo ṣe sílẹ̀kùn, wọn bá àwọn méjèèjì ní o. Mo ní ṣé ó ti tó ká lé wọn lọ sí àwọn nínú òdàdì kìíní kan mọ́nà.
Ẹ̀fọwọ́lẹ́rán.
Tí wọ́n lè máa bá tí wọ́n lè dà bá ń ṣe ọba òní oníràdàdà tó wọlé bá ọba tó ń pariwo ní church kò tó tí wọ́n lè
Ó lè dà.
Mo ní then ó ti lọ ra o, ó ti lọ gba oògùn wa o, oògùn ti wọnú àyíká yìí. Ha, olùṣọ́, ẹ̀yin náà lẹ kó àjọ, ẹ̀yin náà lẹ fẹ́ tú bí ìkàṣà. Mo lókè wọ́n ti mú oògùn kọjá lọ sẹ́yìn ìkúlé iṣẹ́, oògùn ti wọ géètì. Ẹ jẹ́ ká lọ mú àwọn mo ní kò tètò. So mo máa ní sùúrù fún odidi ọdún 2, mi ò kánjú.
7 years.
2 years mi ò kánjú. So gbàdúrà wá yá ọlọ́lá no ọmọ àní àjọta choir master kan, afọ́jú ni, ó ń tẹ́jẹ́, ó ń ta ọmọ òbí ni, ó ń ta, ó ń kọrin. So but ó burú ju èṣù.
Bí Suraju Joy.
Suraju ni.
Oh.
Suraje.
Same Suraju. Oh my God. He's a talented, talented human being.
Suraju J.
Mo play lọ́dọ̀ Owódùn ní. Ẹ̀mí àti ẹjọ́ play ń bẹ̀.
Ah.
Mo play bass guitar, mo play lead guitar.
Suraju.
Iná ni.
Suraju.
Tó bá tún mú orin sẹ́nu. Oh, oh, blindness. Ah, no, Ọlọ́run, ah, kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ọlọ́run má jẹ́ kí n parọ́ ṣe ti náà.
Ẹ sì ṣe yẹ.
So immediately bí ó ṣe wọlé gbàrà, wọ́n ní ṣínà oníṣà àṣírí fẹ́ tún lé ní wọ́n lè dájú fẹ́ lọ bìkan lọ bá wọn ṣe revival. Ó ti mú àṣẹ tí oògùn tí mo ló mú wọn sí ẹ̀lẹ́ ìkúlẹ̀ yẹn, ó ti wà lára ẹ̀. Mo kàn padà wá. So kò ju 10 minutes tó move out. Bó ṣe ní kò yọ kọ́kọ́rọ́, ìwo ẹtu yẹn ti jábọ́. Mo mú lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe lọ. Mo ní ṣìnà mú àwọn olóhùn lè mú oògùn. Ṣé òrìṣà máa pa àwọn tó kù wọn o? Ẹ sà, tí o bá ti nífẹ̀ẹ́, o lè mú kankan kúrò náà gbà yìí láyé láyé. Tó bá mọ nǹkan tó lọ́n ṣe sínú ọgbà yìí, ibi iná tí mo á pè mí lọ ṣe pásítọ̀, mi ò ní sílé wa máa gbàdúrà street. Ọ̀dìgbà tí mo bá dé, wọ́n máa tàn mí ni torí máa fẹ́ mo lè ní mi ò fẹ́ ṣe mọ́.
Tọmọ tí bímọ, tọmọ ṣe gbogbo ẹ̀mí, kò sí kankan nù Sẹ̀lẹ̀. Àwọn interview kan wà tí mi ò tí fẹ́ grant. Tí n bá grant, ẹsẹ̀ lẹ́ máa fọ́ pé kí làwa Yorùbá tún dúró de ẹni tó nílùú ẹ lé Ọ̀ṣọ́fà cross border, ó ṣe wá gbé àgbàdo. Ẹgbọ́n díẹ̀ náà lè nìṣà àgbàdo àti pèsè káṣí àgbàdo, oúnjẹ ìgúnnu kó tó ń fi bọ̀rìṣà ní Kútọ́nù, kì í ṣe oúnjẹ Nàìjíríà. À ń ṣe àgbàdo àtẹ̀wà, oúnjẹ Nàìjíríà ni. À ń ṣe sápálá, oúnjẹ Nàìjíríà ni. Àkàrà àgbàdo kádìn àti oúnjẹ wa ni. Bọ̀tí méjèèjì yẹn tó bá ti ń ṣe, wọn máa fi jẹ ẹlẹ́dẹ̀ ni. Nílé Ọ̀ṣọ́fà ní ọ̀kan pàdé wọn, oríṣi òrìṣà mẹ́jọ ló wà mẹ́ tó ń dépò lé lórí. Mo trace ẹ̀, mo débẹ̀, mo rí gbogbo. I won't tell you what I've not seen. I will prove it for you. Oríṣi èèyàn mẹ́jọ ló wà. Àwọn tó ń exclamate nǹkan tó bá sọ, àwọn afẹ́ lójú, fẹ́ lójú, fẹ́ lójú. Then àwọn kan tó wà tó ń pè wọ́n ní máìsà. Àwọn yẹn ló burú jù, bí ajẹ́ lójú ńlẹ̀ ni. Wọn ò ní nǹkan tó ń fẹ́ contribute, but wọ́n ní nǹkan tó ń fẹ́ fi kún láti sọ́ di wàhálà. Then the key players, kò sí nǹkan tó lè ṣe fún key players ní kò ní rẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. Àmú nígbà tó máa yá kan sáré padà wá, mo ní wọlé dá, wọlé dá, okùn yẹn ti jábọ̀ o. Okùn lẹ̀ gbà kí n pa àwọn sílé, kí n má pa àwọn sílé. Ah, ẹni tọ́rọ̀ ṣẹlẹ̀ lójú èmi ò gbádùn, gbogbo èèyàn ti bọ̀. Mo ti pe àwọn èèyàn, mo ti sọ fún gbogbo wọn. Tí mi ò bá tiẹ̀ tí sọ, máa sọ ní wàásù sọ kúkú lọ kẹ́rù ẹ̀.
Bàbá gbẹ́kẹ̀ gba bàbá ọkọ̀ Elijah ni. Nígbà tí bàbá yẹn máa jẹ́ iṣẹ́ fún mi, tó máa ṣọ́nà fún mi, ó sọ exactly ibi tí daddy mi wà, ibi tí wọ́n ti bí mi.
Ẹ pẹ̀lẹ́ o. Òfòjú ó wẹjú ni.
Ẹ sà, ẹ máa gbọ́ sà.
Òkú.
Nígbà tí èmi wá rí spiritually pé ó ń lo nǹkan kan, mo wá pe bàbá gbẹ́kẹ̀ ńgbà yẹn.
ó wà kó tọ́nu.
Mo ní, "Bàbá," mo ní, Mo ní, "Ẹ wo wòlíì yìí o, ó ti ṣe nǹkan o, ẹ jẹ́ ká fi sí test."
Kò ní believe ẹ. Ẹ dé ẹyin, ẹ dé òròǹbó.
Bàbá mi tiẹ̀ wá fún wa ní test kan lọ́dún yẹn lọ́hùn-ún. Test yìí ni pé ó máa fúnra ẹ̀ fi hàn nǹkan tó ń lò. Bá ṣe kó sí nìyẹn. Ńgbà tó máa di aago 1 òru ọ̀gànjọ́, this guy kó wọnú ilé ààbò, ó gbé omi yẹn sílẹ̀, gíláàsì wà nínú ẹ̀ tó fi ń wo whatever tó fẹ́ wá nítorí ẹ̀fà tó bá sọ pé CCTV, Yorùbá ló ní CCTV tó pọ̀ jù. Ẹ̀mí mímọ́ o, a sọ fún exactly bọ́n ṣe bí ẹ. A ní bá a ṣe kúrò lóde ayé ta lọ sí àdájà lọ́hùn yẹn tí a lọ ṣoko lọ́hùn, gbogbo ẹ̀ ló describe.
Àjàgbá.
Ńgbà tó wá yá, ó ní bí Ẹ sà wà, ẹ kò ní sí answer sà, ó máa rí gbogbo ẹ̀, kò sí answer.
Kò ní sí answer. Kò sí answer.
Now ẹ̀gbọ́n mi wá gbé ẹsẹ̀ sókè, wá ní kí n gbé ẹsẹ̀ lé ẹsẹ̀ wọn sórí kinní tó ń lò yẹn. Wọ́n wá pèdè ẹ̀mí kan lẹ́ẹ̀mẹ́ta, wọ́n á gbẹ́sẹ̀ kúrò.
Afọ.
Ẹsẹ̀ àwọn gbà tó wá fẹ́ lò lọ́jọ́ kejì tí ò rí nǹkan kan mọ́, ó dẹ̀ pack ẹrù ẹ̀. Àmọ̀gbà tó fi àdúgbò ẹ̀ àfàdúgbò fi church lẹ̀.
Kò ní wà bẹ́ẹ̀.
Bó ṣe lọ ní ọdún kan, wà lọ pàdé àti wà wá ẹ̀, ó sọ fún mi kí wọ́n ti fẹnu sọ pé nọ́mbà 24 Tẹ́jú Oṣó Street, Ọlájùwọ̀n Street ní Tẹ́jú Oṣó lòún gbé. Bá a ṣe ńgbà tá a dúró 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 tá a rí, a sọ pé ó máa lọ. Àwọn obìnrin méjì wá níbi kí n jẹ́ ká lọ. Wọ́n bá gbé mọ́tò mi lọ́dún yẹn, a lọ. Nígbà tá a máa débẹ̀, a wá nọ́mbà ilé yẹn tì ní ààrẹ.
Ó ti
Ọdún kan, mo wá lọ pàdé ní, mo lọ sétí òkun, mo lọ pọnmi òkun. So bàbá máforí kan wá sí etí òkun lásìkò yẹn, so he was with them. Mo ṣe rí nìyẹn, ó kí mi, "Elijah, ìwọ rèé?" Ó ní bẹ́ẹ̀ ni sà.
Àtẹ̀sẹ̀ mọ́rin.
"Báwo ló ṣe rìn? Báwo ló ṣe lọ?" Kò rọ́rọ̀ sọ. Mo ní, "Pẹ̀lẹ́, Olúwa, Olúwa kọ́ ẹ̀ mọ̀ ẹ́ ṣe."
Àwọn ọlọ́lá wọn ìpẹ́ wọ́n ti fìbọn pa wọ́n ti pẹ́. Mo sì sọ fún lánàá pé kí ló ṣe ń dúró ṣe?
Ah.
This is 22 years, you can go.
Ha.
Níwájú ọlọ́lá, kí ni mo bèrè lọ́wọ́ gbogbo yín lánàá pé kílẹ̀ tún dúró sí, àbí? Ó yẹ kó padà wá máa kí mi ní nínú ìrere tí wọ́n ti ṣe. Wọ́n ti kọ́ ẹ̀kọ́ yìí, wọ́n rí, wọ́n rí, wọ́n rí. But ìbárún tọ́bọ̀ sísì kò lè work. Mi ò gbowó lọ́wọ́ èèyàn, mi ò lè fún ẹ lówó. Ẹ̀bùn ni mo ní, talent ni mo ní, òní mo ń lò lọ. Ṣé bá ọmọ ìjọ kan náà ṣe fún ní 176 billion yìí tó fẹ́ fi ṣe gbogbo hotel? Tinubu máa sign ẹ̀ ní Monday. Mo pè jáde lóòtẹ́ẹ̀lì after wedding. Ah, o ti lóyà sí mi jù, kí ló dé? Ẹ̀rù ń bà mí tí ń báyìí towó towó tẹ́lifọ̀ ní ìsà ipò tó ń wá yìí, ìwọ ló gbàdúrà ẹ̀. Ọlọ́run dẹ̀ tún gbéga after the wedding. Bàtú fẹ́ tún wedding yẹn ṣe ní ọdún tó ń bọ̀, onìkan ló máa finance ẹ̀. But mi ò ní recommend yẹn fún, torí àwọn tá a recommend yẹn,
Wọ́n máa bá ojú èèyàn jẹ́ ń bẹ̀.
Kó wà lálẹ́. Ó lè sọ̀rọ̀ jù, ó lè ṣe gbogbo ẹ̀ jù, ó lè ṣe gbogbo ẹ̀ jù. Máa wò báyìí. Nígbà tó wá tó yá, wà lọ dá church lẹ̀. Gbogbo àwọn ará church, gbogbo ẹ̀, ìyẹn wòlíì yẹn o, kò tí dúró mbẹ́ o. Bá mi mo wọ́n wá pè mí pé mo ní máa wà lẹ́yìn táìmù yẹn, máa wá lọ wàásù mbẹ́. Ìmọ̀ lọ wàásù tó bá léèyàn lá àfojú kúrò, mi ò kíá o. Tó bá ti gbọ́ pé mo strike, ó ti dé last bus stop. Wọ́n bá ti strike, tó tí mi ò bá strike, kí ni máa fẹ́ tì mí? Tí wàá débẹ̀, ìwàásù tí mo wá wà pé the topic for today, ẹ̀san ake, bó ṣe sìn lọ́dọ̀ wa àti bó ṣe sìn káàkiri, bó ṣe rìn káàkiri, ẹ̀san ake. After 9 months, ọba àlú yẹn gbé àṣẹ jáde, ó ṣẹ́ ìpèlú. Báyìí ẹ̀ ṣe bàjẹ́ dọ̀la ni.
Ha.
Ṣé pé mi kọ́ ni mo tì í?
Not at all.
Ó gbé canopy dání, mo filẹ̀ fún. Ó kó dájà àwọn ọmọ ìjọ lẹ́bẹ̀ẹ́ nígbà wọn agbèyẹ lọ. Tí n bá dé láti Amẹ́ríkà tí mi ò bá yàn church, kò dùn mí o. Fún mi ní another 5 days, màá tún ṣìnà, àwọn èèyàn máa wá. Ẹ máa lọ ẹ̀yin tẹ́ lọ yẹn, mi ò pè yín. Bọ̀dọ̀ bá dé bí ẹ̀ tó gbé yàn, àdàbí tó bá jẹ́ lórí irọ́. Tí mo bá ní lọ́kàn àti fọwọ́ gbá ọmọ ìjọ lọ́mú, tí mo bá ní lọ́kàn àti rẹ̀ jẹ, tí mo bá ní lọ́kàn àti ná owó ìjọ. Gbogbo yín ló lẹ́dá ní church. Ẹni tó lówó ló lè ṣèjọ. Ẹ bá kójọ bá kan gbogbo ẹ̀jẹ̀ náà, o gbọ́dọ̀ kọ́ ní lárí kó tó ṣiṣẹ́ Olúwa.
Bàbá, ẹ ṣé.
So.
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.